Ìwé Àìsáyà orí 54, 54, ẹsẹ̀ 4, ó kà báyìí pé, má bẹ̀rù, nítorí ojú kì yóò tì ọ́, bẹ́ẹ̀ ni kí o má ṣe dààmú, nítorí a kì yóò dojú tì ọ́, nítorí tí ìwọ ó gbàgbé ìtìjú ìgbà èwe rẹ. Orúkọ Jésù, gbogbo ọkàn tó ń gbọ́ mi, tẹ́ ń wò mí pátápátá, ní orúkọ Jésù, ẹ ṣàmì dáadáa. Mo wí lónìí nítorí agbára tí bẹnu àjíǹde Kristi, gbogbo àwọn tí ò ń bẹ̀rù, lórúkọ Olúwa, kó di ẹ̀rù fún wọn. Gbogbo àwọn tó ń bẹ̀rù lójú àlá táyé rẹ fi ń gbàbọ̀dè kíbọ̀dè, láti òní lọ, kó di ẹ̀rù fún wọn. Gbogbo àwọn tó ń bẹ̀rù lójú oorun, ọ̀tọ̀ ní àlá, ọ̀tọ̀ ní oorun. Bí ìsọ̀kọ́ nígbà tẹ́nìyàn sùn ní ọ̀tá wá tó fẹ́ ìbùsùn náà àlìkámọ̀. Ènìyàn lè lálàá. Àlá ni Joseph lá torí ìtì tó tí ó fẹ́ gbẹ̀yìn lẹ̀, torí ìtì tó dúró. Ṣùgbọ́n mo gbàdúrà fún ìwọ tó ń wò mí lónìí, gbogbo àwọn tí ò ń bẹ̀rù pátá, Olúwa kó sọ ọ́ di ẹ̀rù fún wọn. Àwọn tí ò ń bẹ̀rù lójú àlá tí wọ́n sọ pé yá gbé ẹrù burúkú tí wọ́n náà ó gbé. Àwọn tó ń bẹ̀rù lójú oorun tí wọ́n sọ kókó gbé ẹrù ìbànújẹ́ tí wọ́n náà ó gbà á. Àwọn tó ń ná owó ibi fún ọ tó lè sọ pé mi ò fẹ́, lórúkọ Jésù, kó di ẹrù fún wọn, kí wọ́n lè yàwájú rẹ mọ́. Ọlọ́run mi kó sọ ọ́ di ẹrù fún wọn, kó sọ ọ́ di ẹrù fún wọn. Nínú ẹ̀mí, kó di ẹrù fún wọn. Nínú ara, kó di ẹrù fún wọn. Nílé baba, kó di ẹrù fún wọn. Nílé ìyá, kó di ẹrù fún wọn. Lẹ́nu iṣẹ́, kó di ẹrù fún wọn. Ní àdúgbò, kó di ẹrù fún wọn. Àwọn tó ń bẹ̀rù gbọ́dọ̀ tí bá jí pàdé lágbájá, wàhálà dé. Àwọn tí ò ń bẹ̀rù tó fi lè sòótọ́, tó fi wá bí Ọlọ́run nínú, lórúkọ Jésù, kó di ẹrù fún wọn. Àwọn tí ò ń bẹ̀rù tí òjò lè gbàdúrà bó ti yẹ kó gbàdúrà, ìkókó rẹ bí oyin tó nu Ọlọ́run yìí kọ́ wọn bẹ̀rù àjẹ́ àtọ́sọ́ ara wa, àwọn ogun ilé wa ni wọn ò ní jẹ́ ńláyọ̀. Lórúkọ Jésù, kó di ẹ̀rù fún wọn. Ohun tó ń bẹ nínú òkùnkùn ni ohun tó ń gbénú ìwọ tó fi ń gbàdúrà sí Ọlọ́run ní ìmọ́lẹ̀. Ẹnikẹ́ni tó ní ìmọ́lẹ̀, ó ti ní ìyè. Ẹni bá dẹ̀ ti ní ìyè, ó ti ní Ọlọ́run. Lórúkọ Jésù, kó di ẹ̀rù fún ọ̀tá rẹ̀. Ògo ni f'Ọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa.